Ṣẹ́yìn náà ti rí Michael, ọmọ ará ilé rẹ̀ ló jí gbé lẹ́kọ̀ọ́. Wọ́n ti mú baálé ilé yìí, ọmọ ọ̀rẹ́ rẹ̀ ló jí gbé, ló bá ń béèrè owó ìtúsílẹ̀ lẹ́kọ̀ọ́. Ní báyìí, olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní baálé ilé kan, Chigozie Michael Clement, ẹni ọdún 32, tó jí ọmọ ará ilé rẹ̀ gbé wá, ó ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ wípé ọjọ́ 25 oṣù kẹjọ ọdún yìí ni àfúrásì ọ̀daràn náà jí ọmọ ará ilé rẹ̀ ọmọ ọdún 7 gbé lágbègbè Kétu Alápẹ̀rẹ̀ nílùú Èkó. Lẹ́yìn tó jí ọmọ náà gbé tán ló bá ń béèrè fún mílíọ̀nù 7 náírà owó ìtúsílẹ̀ lọ́wọ́ ìyá ọmọ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ló jẹ́ kí bàbá ọmọ náà lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá tẹ̀sán Alápẹ̀rẹ̀ nílùú Èkó létí, táwọn yẹn sì bẹ̀rẹ̀ sí í ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àwọn ọlọ́pàá náà gbé ọ̀rọ̀ yìí lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ìjínigbé láàrin ìlú. Àwọn yẹn ni wọ́n tọpinpin ibi gan tí afurasí ọ̀daràn náà wà. Wọ́n fọwọ́ òfin mú un lágbègbè Ìjẹ̀gùn lọ́jọ́ 27 oṣù kẹjọ ọdún yìí, wọ́n sì gba ọmọ náà sílẹ̀ nínú àhámọ́ tó wà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ Thursday ọjọ́ 28 oṣù kẹjọ ọdún yìí sọ pé iṣẹ́ àwọn tó ń kun ilé péńtà ní afurasí ọ̀daràn náà ṣe, àti pé ọ̀rẹ́ ló jẹ́ sí bàbá ọmọ náà. Inú yàrá kékeré kan ló tọ́jú ọmọ náà sí nílùú Ìjẹ̀gùn tó sì ń retí owó láti ọwọ́ àwọn òbí ọmọ ọ̀hún kó tó di wípé ọwọ́ tẹ̀ ẹ́. Wọ́n ní àwọn ń ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti fọwọ́ òfin mú àwọn ọ̀rẹ́ afurasí ọ̀daràn tí wọ́n lọ́wọ́ nínú ìwà pálapàla yìí. Bákan náà ni alūkkóró ní àwọn máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá parí ìwádìí eléyìí táwọn ń ṣe nípa ìṣẹ̀lẹ̀ náà.